Lẹ́yìn ìkómọ Bímpé Akíntúndé tọ́pọ̀ èèyàn mọ̀ sí Wasila Coded, lẹ́yìn ìkómọ eléyìí tí Ọlọ́run fi ta lọ́rẹ, la tún gbọ́ pé awuyewuye tún ń lọ níkànnì ayélujára oyún láàrin òun àti ọkọ ilé rẹ̀ tó fẹ́ sílé. Ṣùgbọ́n ọ̀pọ̀ nǹkan tẹ́ ẹ̀ mọ̀ la ó sọ fún yín nínú fọ́nrán yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin ìwọ nẹ́jọ́, ẹ bá tẹ subscribe ní ikú ayé ikú ọmọ nǹkan kan bẹ̀ kò ní wọlé tọ̀ wá. Wasila Coded ó ṣe ìgbéyàwó pẹ̀lú àáfàá kan eléyìí tó jẹ́ pé ó ti ní ẹlẹ́hà méjì ńlé gẹ́gẹ́ bí ó ṣe tàn káàkiri yìí níkànnì ayélujára. Ṣùgbọ́n látàrí àáfàá yìí ni Ọlọ́run ti fún un ní ọmọ làǹtìlanti. Ṣùgbọ́n o, àwọn ènìyàn tí wọ́n ní kí wàá ló fa gbọ́nmi sí omi òtó lẹ́yìn tí Wasila Coded tó ṣe ó kọ ọmọ rẹ̀ eléyìí tọ́lọ́run fún un. Ó lágbára o. Ẹ wá nǹkan fìdílé kẹ́ ẹ fìdílé nǹkan kájọ yànnàná ní táwọn ènìyàn ń ṣe. Tẹ́ ẹ bá gbàgbé, níbi ìgbéyàwó Wasila Coded, Ayọ̀ Ọláìyá ó dúró, ó sojú, ó sẹ́yìn. Ṣe é sì mọ̀ pé àwọn eléré orí ìtàgé wọn a máa dúró tira wọn tó bá ti di bí nǹkan ṣíṣe. Ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ènìyàn wọ́n ti ń gbé rúmọ̀ káàkiri lórí ipa ribiribi eléyìí tí Ayọ̀ Ọláìyá tó kó níbà ìkómọ Wasila Coded. Mo sì máa ń sọ nǹkan kan, mo ní ẹni tí ò bá ní àmúmọ́ra kò lè fẹ́ òṣèré orí ìtàgé, yálà lọ́kùnrin tàbí obìnrin, torí pé n tójú èyí ò mọ̀ rí, n tọ́kàn yóò kọ̀ ni. Ṣé ẹ wàá lérò pé ó ṣeé ṣe kó jẹ́ pé fọ́tò fọ́nrán tó kàn káàkiri eyín Wasila Coded òun àti Ayọ̀ Ọláìyá níbi ìkómọ ló fẹ́ máa dájà sílẹ̀ láàrin òun àti ọkọ ilé rẹ̀ gangan? Àbí kí ẹ̀yin lérò? Tẹ́ ẹ bá sì gbàgbé, kò lè tí ì ju bí ọ̀sẹ̀ 2 lọ eléyìí tí Wasila Coded tó ṣe ìkómọ jáde ọmọ rẹ̀. Ó lágbára o. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ gbọ́, kí lẹ̀yin lérò pé ó fa gbọ́n mi sí omi ò tó? Marriage yìí kọ́lọ̀ má jẹ́ òfurufú sánpọ́n.